Mo ṣe ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣe ò fún gbogbo etí tó bá láǹfààní àti máa gbọ́ ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Mo kí gbogbo wa lápapọ̀, pàápàá jùlọ gbogbo àwa tí a jẹ́ ojúlówó ọmọ káàárọ̀ oòjíire. Ẹ̀yin tí ẹ di Tani Olohun mú ni mo bá lọ́rọ̀. Mo rí fọ́nrán oríṣiríṣi tí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn stooge yín ti ṣe síta. Wọ́n ní ara ìjà òun ni eyín wà. Nǹkan tẹ́ ń gbìyànjú láti ṣe ni emotional blackmail, and ẹ dẹ̀ ti ń ṣe repeatedly láti ìgbà tí ẹ ti mú ìyá ọlọ́ṣun, tẹ́ fi mú Olúwo Tẹ̀dé àti máa ń tẹ́ mú pẹ̀lú ìyá ọlọ́ṣun, kó tó di pé pẹ̀lú Tani Olohun fúnra rẹ̀ náà tí ẹ tún mú. Lẹ ti máa ń sọ wípé tó yẹ kán máa bẹ̀bẹ̀, tó yẹ kán máa bẹ̀bẹ̀, tó yẹ kán máa bẹ̀bẹ̀. Èmi ò lérò nílé ayé yìí wípé ẹni tí ó feel wípé wọ́n ṣe òun gangan gangan ló máa ń tọrọ fún ẹ̀bẹ̀ wípé ò dẹ̀bẹ̀ mí. Ẹ wá ń ṣe bí ọmọdé gbà táwa kékeré, ká máa sọ pé ká níwàá sọ pé má bínú. Ẹ wá ń solicit fún ẹ̀bẹ̀ ní ọwọ́ títí wa. Ọ̀rọ̀ yín ó dàbí ọ̀rọ̀ ọmọdé ni pé ká máa bẹ̀yín bẹ̀yín fún kí ni òjèrè, torí ẹni tí wọ́n bá ṣẹ̀ gangan gangan tó mọ̀ wípé wọ́n ṣẹ̀ òun, kì í ṣe òun ló ń la ẹnu sọ wípé kán wá bẹ̀ òun. Ó máa ń dájú délẹ̀ ni. Ṣùgbọ́n mo rí wípé eléyìí ti kọjá wípé ẹ fẹ́ kí wọ́n bẹ̀bẹ̀ nìkan, ẹ ń wá ẹni tó máa rá bàbà fún yín, tó máa máa rá ńlẹ̀, tẹ́ máa fẹsẹ̀ tẹ̀ lórí mọ́lẹ̀ bẹ́ẹ̀ ṣe tẹ orí ìyàwó Olúwo Tẹdé mọ́lẹ̀, tẹ́ ṣe mú àwọn ọmọ ìyá ọlọ́ṣun, tẹ́ mú wọn sábẹ́, tẹ́ fi wọ́n tẹ́ sún wọn pa pẹ̀lú ìyá wọn, tẹ́ fi wọ́n threaten ìyá wọn, tí ìyá yẹn fi succumb fún yín. Àwọn ọmọ ẹ̀ ní the highest weapon tẹ́ lò against them. Ẹ̀ ń try láti apply the same thing fún Tani Olohun. Mo ti sọ rí tẹ́lẹ̀ wípé Tani Olohun yàtọ̀ sí àwa. Àwa kì í ṣe Tani Olohun. Tani Olohun kì í ṣe tiwa, kì í ṣàwa. Bí èmi ṣe dìde ní ọ̀sán kan òru kan pé mo fẹ́ máa ṣe nǹkan yìí ní orí kọ̀ọ̀kan tó ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe, tó dẹ̀ ń sọ̀rọ̀ against gbogbo àwọn ẹ̀sìn àjòjì àti ibi tí ẹ bá wa dé, ní orí kọ̀ọ̀kan ṣe dìde. Tẹ́ ẹ bá wò ó dáadáa, ọ̀tọ̀ọ̀tọ̀ ní a gbà dìde, ọ̀tọ̀ọ̀tọ̀ ní ibi tí à ń gbé tá a fi dìde. Kì í ṣe ọjọ́ kan náà ni gbogbo wa bọ́ sórí social media tí à ń sọ̀rọ̀. And it was our personal decision. Nobody pushed us to it. Bó ṣe jẹ́ personal decision títí Tani Olohun láti sọ̀rọ̀. So tí ẹ bá wá mú Tani Olohun bẹ́ẹ̀ ṣe mú yẹn, nígbà tẹ́ ẹ ti mú yẹn tó ti wà lọ́wọ́ yín, tẹ́ ẹ dẹ̀ ti pressurize ẹ̀, tẹ́ ẹ ti nà án, tẹ́ ti ní káwọn ẹlẹ́wọ̀n kí wọ́n nà án, tẹ́ ti lọ fi síbi tí àwọn hardened criminal wà, tẹ́ ní kí wọ́n nà án lánàá bàjẹ́. Lára àwọn tactics yín nìyẹn. Lẹ́yìn tí wọ́n nà án tán, tí gbogbo yín ti try láti cajole ẹ̀ pé kó gba Islam, irú àwọn Islam tẹ́ máa ń fẹ́ káwọn èèyàn gbà nìyẹn. Bó ṣe introduce Islam sí gbogbo ìlú tí wọ́n introduce ẹ̀ sí náà nìyẹn. Kò bá ọwọ́ ẹ̀rọ̀ wá rárá, ọwọ́ kólekóle ni, ọwọ́ bí nǹkan bá lè bàjẹ́, ọwọ́ kí wọ́n pa odindi ìlú run ni Islam bá wáyé. Òun náà dẹ̀ ni Muhammed yín ti fi lélẹ̀. Ogun ni, ogun ló jà títí tó fi kú láyé ẹ̀. Kò ní ìsinmi láàárọ̀, láti àárọ̀ ọjọ́ dalẹ́, látijọ́ tó ti tara bọ ọ̀rọ̀ oní Islam dé. Orí ẹ̀ náà ló kú sí kó tó di pé wọ́n fi poison yanjú ẹ̀ nígbà tí wàhálà ẹ̀, tí dààmú ẹ̀ fẹ́ pọ̀ fúnlé ayé. Wọ́n yanjú ẹ̀ ni. Àmọ́ kó tó di pé wọ́n yanjú ẹ̀, ó ti bí ọmọ tó pọ̀. Àwọn ìdààmú àdúgbò, ìdààmú race bíi tiyín yìí, òun ló wá ń da gbogbo ayé láàmú yìí. Ibẹ̀ yẹn kọ́ ni mo fẹ́ lọ léni. Ní ìgbà tí Tani Olohun ti ṣe ọkùnrin tó sọ wípé òun ò ní ever back down, fífa Islam, fífa Tani Olohun padà sínú Islam tẹ́ fẹ́ fà padà, tẹ́ fẹ́ force ẹ̀ padà sínú Islam, kì í ṣe torí tẹkún tẹ̀jẹ̀ tíkún tẹ̀jẹ̀, òun lọmọ tuntun bá wálé ayé. Tẹkún tẹ̀jẹ̀, ti dààmú, ti wàhálà, ti ṣòro, ti ṣòro, òun nìyá Ọlọ́ṣun fi gba Islam. Gbogbo wa la fojú rí. Bó tilẹ̀ wù kó jẹ́ wípé ẹ gbìyànjú àti fi gbogbo oríṣiríṣi ọgbọ́n àyínìke, àwọn ọgbọ́n ìjàpá láti pé kó má rí bẹ́ẹ̀ lójú gbogbo aráyé. Torí ẹ̀ lẹ ṣe ṣe kí ni lẹ ṣe ń promise ìyá Ọlọ́ṣun lélẹ̀, tẹ́ ń ra ilé, tẹ́ ń ṣe gbá, tẹ́ ń ṣàwò, tẹ́ ń ṣe kókó bàbá àṣàsùn fún un. Tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo ẹ̀yin mọ bẹ́ ṣe máa ń ṣe, ẹ ti gbàgbé nígbà táyé ajágbe mọ́ kèfèrí ni. Ó yẹ kí ẹ mú ìyá Ọlọ́ṣun, kẹ́ gbé kámẹ́rà ẹ̀ débi tó gbogbo àwọn òrìṣà ilé ẹ̀ wà, kẹ́ wá gbé gbogbo òrìṣà ilé ẹ̀ bọ́ síta, kẹ́ wá dáná sun lójú gbogbo ayé. Ìgbà yẹn la máa mọ̀ pé ìgbà ìyá Ọlọ́ṣun gba Islam tí ò sì padà sínú ìṣẹ̀ṣe mọ́. Ẹ lè ṣe yẹn àbí? Òrìṣà ilé ẹ̀ kò lè bá yín trade pẹ̀lú ẹ̀. Ẹ lè mú lọ síbẹ̀ kẹ́ fi ojú, kẹ́ dójú ti gbogbo aráyé wípé yes, ìyá Ọlọ́ṣun truly gba Islam, kẹ́ gbé gbogbo òrìṣà ẹ̀, kẹ́ gbé bọ́ síta. Ẹ lẹ́yìn tẹ́ bá wo fídíò yìí tán, kẹ́ try kẹ́ lọ mú àwọn ìkòkò kan àbí méjì papọ̀, kẹ́ sọ pé Ọ̀ṣun ìyá nìyẹn o. Ẹ fi fọ ìyá Ọlọ́ṣun ò lè tanra ẹ̀. Ṣó ti yé yín? Tẹ́yìn bá ń tàn wá, àwa ò tanra wa, àwa mọ bó ṣe ń lọ. Ibẹ̀ yẹn náà kọ́ tí mo ti ń lọ. Ṣé wá rí ọ̀rọ̀ Tani Olohun tẹ́ wá mú dání, tẹ́ ń rò wípé ẹ máa fi yẹn hold wa to ransom? Ìyẹn wá, ẹ wá rí wípé ìyẹn ò work. Kàkà kó rọ̀ lára wa, ó tún lè sí dáadáa ni. Ìyẹn ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún yín tọkàntọkàn, taratara, tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí burúkú tẹ́ ń rán síta tí gbogbo wọn á ń sọ rádaràda lẹ́nu, tí wọ́n ṣe emotional blackmail pé àwa la ti Tani Olohun lọ síbi tó wà yẹn. Ẹ jọ̀ọ́, tí ẹ bá ti mọ̀ wípé lótìtọ́ àti lódodo òróró tiwa lẹ̀ ń yọ lára Tani Olohun, tẹ́ bá ti dé court, ó yẹ kẹ́ ẹ sue ẹ̀ kán ní kílẹ̀ ń sue Tani Olohun fún. Ẹ ṣí another new fresh case pẹ̀lú Tani Olohun, kẹ́ jẹ́ kó pọ̀ gidi gan-an. Kò ń ṣe case èèyàn kan nìkan lẹ máa ṣí pẹ̀lú ẹ̀ o. Tó bá ní pé case file ta lẹgbẹ́ wa ní ti Tani Olohun, lórí ọ̀rọ̀ wo? Lórí ọ̀rọ̀ tí Òṣàtọ́lá sọ láti gbà tán ti Tani Olohun mọ́lẹ̀, òun lè ń convict ẹ̀ fún. Ẹ tún gbé another case file míì, ẹ tún ṣí. Tó bá sọ pé lórí ọ̀rọ̀ wo, ẹ sọ pé òmìnira ọmọ Odùduwà ṣẹ́kẹ́ ọkùn, òun lè ń convict ẹ̀ fún. Ẹ tún sọ pé tìpìnlẹ̀ ọ̀rọ̀ wà ń bẹ̀. Ẹ nítorí Adé Ifá ìwàlẹ̀sìn kò gbẹ́nu dákẹ́ láti gbà tẹ́ ẹ ti mú Tani Olohun, ẹnu ẹ̀ ń jó bélebèle ni bíi tèmi báyìí. Òun torí ẹ̀ lẹ́ṣẹ̀ ń convict Tani Olohun. Gbogbo ẹ̀ ní kó ní ó máa ṣe ẹ̀wọ̀n ẹ̀ papọ̀, nítorí wípé Tani Olohun ló ń jẹ́ Adé Ifá, Tani Olohun ló ń jẹ́ Òṣàtọ́lá, Tani Olohun ló ń jẹ́ ìpìlẹ̀ ọ̀rọ̀, Tani Olohun ló ń jẹ́ orúkọ gbogbo wa pátápátá tá à ń sọ̀rọ̀ lórí ayélujára nípa ìṣẹ̀ṣe. Ẹ̀yin ẹlẹ́sìn aláìlójútì, sàǹdókò èèyàn, torí gbogbo yín ń bọ́ síta, ẹ̀ ń sọ wípé ah, tó yẹ kẹ́ máa bá bẹ̀bẹ̀, ẹ̀bẹ̀ wa ló máa ṣiṣẹ́ fún Tani Olohun. Mò ń béèrè lọ́wọ́ yín ni, ẹ̀bẹ̀ tiwa táwa fẹ́ bẹ̀ yín, òun ló máa ṣiṣẹ́ fún Tani Olohun? Mò ń béèrè lọ́wọ́ yín ni. Ẹ fẹ́ fi ojú wa gbolẹ̀ kán sọ wípé wọ́n padà bẹ̀bẹ̀ last ni, pé wọ́n padà bẹ̀bẹ̀ last ni. Ẹ fẹ́ ká dójú ti ara wa, ká tún dójú ti ìrandíran wa.
You might as well not even threaten Tani Olohun láti gba Islam nìkan, because a mọ̀ wípé the real goal yín òun ni wípé kí Ta lọ́lọ́run gba Islam, kó wá bọ́ síta, kó wá dójú ti gbogbo wa pé, ah, Ta lọ́lọ́run tẹ́ ṣe fi ṣe ọlọ́run yín, tẹ́ fi ṣe olórí yín, òun nìyẹn ti gba Islam. Ìgbà tí ìyá ọlọ́ṣun bọ́ síta tó lóun declare as an Islamic person, ẹ̀rí wa ká shake. Gbogbo ayé ló mọ conspiracy yín. Gbogbo wa la mọ̀ wípé aláìlójútì, onídọ̀tí èèyàn nìyí. Torí ẹ̀ à lè shake. Ṣó ti yé yín? Tẹ́ bá gbé conspiracy yẹn dọ́dọ̀ Ta lọ́lọ́run, ẹ guess what? Tó bá work fún yín, kò lè múrú àwa yìí shake, kò sì lè mú gbogbo àwọn tó fẹ́ràn òdodo. Àwọn alábòsí èèyàn bíi tiyín ló lè lẹ́lẹ́jọ́ máa rejoice papọ̀. Ní òní mọ òótọ́ ló ní òní lè sọ òótọ́ ọ̀rọ̀ níbẹ̀ yẹn pé ibi tẹ́ ẹ bá ṣẹ́ dé náà ni, ibi tẹ́ ẹ bá ṣẹ́ dé òun náà ni. Kí lẹ fẹ́ fi threaten Ta lọ́lọ́run? Ẹ ti lù ú, ẹ ti fi ebi pa, ẹ ti fìyà jẹ, ẹ ti sìn dé bèbè ikú. What more can you do? Ẹ ti show the highest tẹ́ lè ṣe, wípé the highest tẹ́ lè ṣe ni pé kẹ́ pa, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n ní ọjọ́ tí èèyàn bá ti ń fi ẹgba wọn ọmọdé, ẹ̀rù máa máa ba ọmọdé yẹn, ṣùgbọ́n ọjọ́ tí èèyàn bá ti mú ẹgba yẹn sókè tó ti fi na ọmọ yẹn, ó ti tán nìyẹn. Ọmọ yẹn ti mọ̀ wípé lẹ́yìn kó na òun, òkú lè pa òun. Tó bá sì pa òun, òun á lọ sinmi. Ẹ sì lè pa á, torí kò sí nǹkan tó gbé nígbà yín. Ṣùgbọ́n mo rí wípé nítorí wípé kò gbà tí yín lẹ́nu láti jẹ́ Islamic person padà, láti pé kẹ́ kàjọ ò lè padà sínú Islam, ìyẹn ń ká yín lára lọ́tọ̀, ó ń bà yín nínú jẹ́, ó ń jẹ́ kí ilé ayé yín dorí kodò. Ẹ̀ ń rí wípé Islam ti sink, ẹ wá ń rò wípé ọ̀dọ̀ tiwa nìkan ló ti ń sink ní ilẹ̀ Nàìjíríà àbílẹ̀ káàárọ̀ òjìrì. Tí ẹ bá wo news, ẹ rí wípé ó ń sink ní gbogbo àgbáńlá ayé. Ṣé mọ̀ pé mo sọ kinní kan fún yín? Mo ní ẹrú ò kì í padà mọ̀ wípé ó ti ń tán lọ fólówó òun. By the time tí ẹ bá mọ nǹkan tó ń ṣe yín gangan gangan, by that time ó ti máa ọmọ yẹn máa ti rìn ìhòòhò wọjà. By the time we are through with you, ẹ mọ̀ wípé kíjìpá kì í ṣàwọ̀. Ṣé mọ̀ pé nísìnyí ẹ ń ké Allahu Akbar torí pé ẹ mú Tani Olohun, torí wípé you are doing all your possible best to bring us down to our knees, pé ká lè wá kúnlẹ̀, ká máa bẹ̀ yín, ká máa rá bàbà, ká máa bẹ̀ yín, àbí ẹ wá ń sọ Allahu Akbar torí pé ẹ mú Tani Olohun. Ìgbà tẹ́ bá máa máa ké wáyò àlà, ah, ìgbà tẹ́ máa ké wáyò àlà, ó ti kù sí dẹ̀dẹ̀, á ti bọ́ sórí fún yín. Tó bá ń bẹ̀ yín, ẹ má gbọ́, kò ní da fẹ́ni tó bá ń bẹ̀ yín, àtẹ̀yìn àtẹni tó ń bẹ̀ yín, kò ní ra gbà fún yín, ẹ níjọ jẹ́ nǹkan tó dáa sùn. A wá ṣe rally, ẹnìkan wá bọ́ síta nínú yẹn, wá ń sọ̀rọ̀ wípé wọ́n ṣe rally, it's just a waste of this, it's a waste of that, it's a this, is a that, is a kẹ́nẹ́ kan tó yẹ kẹ́ ẹ bẹ̀bẹ̀, tó yẹ kẹ́ ẹ bẹ̀bẹ̀, tó yẹ kẹ́ ẹ bẹ̀bẹ̀. Ṣé wọ́n sọ fún yín pé ẹ̀yin lẹ ṣe la ṣe rally fún ni? Rally tá a ṣe, kí ló sọ pé ó fi kàn yín bẹ́ẹ̀? Àwọn bàbá wa àti àwọn ìyá wa nínú ìṣẹ̀ṣe là ń bá sọ̀rọ̀. We sent a message to them, and guess what? Message yẹn wà received, well received. Ẹ̀yin ò mọ nǹkan tí pẹ̀lú bó ṣe jẹ́ wípé láti ìgbà tá a ti ń plan rally pátápátá pátápátá ní àwọn stooge yín lẹ́ ń rán wọn, àwọn ọlọ́pàá, àwọn sójà, gbogbo wọn tí wọ́n ṣe ń pè ní wọ́n ń pè lọ́tún ni wọ́n ń pè lósì pé wọn ò gbúdọ̀ ṣe rally o, wọn ò gbúdọ̀ ṣe rally o, wọn ò gbúdọ̀ péjọpọ̀ o, wọn ò gbúdọ̀ ṣe kankan. Lẹ́ ń try láti kó everybody láyà jẹ. Ṣé mo wípé Akeugba Gold sọ fún yín pé ẹ̀yin lẹni sójà, ẹ̀yin lẹ lọ́lọ́pàá, ẹ̀yin lẹ làṣẹ, ẹ̀yin lẹ ní kinní kan, ẹ̀yin lẹ ó wá bọ́ sórí kinní ẹ̀ ń ṣe bí ìgbà tó yẹn pé òun ni peacemaker. Akeugba Gold, Akeugba Gold, mo rẹ́rìn òyìnbó, má jẹ́ ń sọ̀rọ̀ torí wọ́n nágbàlagbà ò kì í sọ̀rọ̀ tán, àgbàlagbà máa ń sọ̀rọ̀ ṣẹ́kù ni. Ṣe rí gbogbo yín ẹ tó wá gbé sáré o, gbogbo ohun tẹ́ ẹ plan pátápátá lórí ọ̀rọ̀ yìí, ibi tẹ́ ẹ fojú sí, kẹ́ ẹ tó mọ̀ wípé ọ̀nà ò sí ń bẹ̀, ẹ ti rìn ọ̀nà yẹn débi ìparun. Ibi tẹ́ ẹ fojú sí yẹn, kẹ́ ẹ tó mọ̀ pọ́nà ò sí ń bẹ̀, ẹ ti parun, ẹ ti finish. You think I'm threatening you? It is not a threat. You know it, that it is a guarantee. Ẹ̀yin gan ẹ̀rù ń bà yín. That is why tẹ́ ẹ̀ ṣe lè play card yín délẹ̀délẹ̀. You're looking for a very, very smooth way out. And you're not just looking for it, you are desperate for it. That is why tẹ́ ṣe ń sọ pé kán bẹ̀bẹ̀, kán bẹ̀bẹ̀. You are pushing it. You are pushing it. You started it. Kò yẹ kó sú yín rárá. Báwo ló ṣe máa sú yín? Kò yẹ kó sú yín. Nǹkan tá àti ìbẹ̀rẹ̀ rárá, ó ti wá ń sú yín. Kí ló dé? Ó ṣe bẹ̀rẹ̀ ni. Fíìmù yìí àti ẹ̀ tí wo season one the half. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe emotional blackmail, tó bá jọmọ yín kọ́, tó bá jọkọ yín kọ́, tó bá let Tani Olohun beg himself. Ṣé bóun ló wà lọ́wọ́ yín yẹn? Ìgbà tó bá wù yín lẹ lè lọ rí, ìgbà tó bá wù yín lẹ lè ní kàn nà án lánàá dojú bolẹ̀, ìgbà tó bá wù yín lẹ lè gún ní kẹ́sẹ́, anything tó bá wù yín lẹ lè ṣe fún un. Ṣé bókè kúrá ń bẹ̀ yẹn ló wà? Kí ló dé tẹ́ fi wá ń sunkún kiri lórí social media? Ẹ tún wá stage protest. Ẹ̀yin lè ṣe protest sí yín ní rọ̀wọ́rọ̀sẹ̀. Ẹ rí bẹ́ẹ̀ ṣe pọ̀ bí ọmọ Yàsín pé justice for Muslims in Yorùbá land àbí nǹkan. Àsùnkún rojọ́ ilé ló ń tú. Ẹ̀yin lẹ wà on top of the game. Kí ló dé tẹ́ ṣe ń sunkún? Àbòsí ló ń pè yẹn náà. Alábòsí a máa lówó, alábòsí a máa bímọ, alábòsí a máa ṣe ohun tẹ́gbẹ́ ń ṣe, àtúbọ̀tán alábòsí ò lè dáa. Ẹ̀yin lẹ arrest ilé, ilé arrest ilé, ẹ̀yin lágbára wà lọ́wọ́ ẹ̀. Kí ló dé tẹ̀ ń sunkún kiri? Ẹ rí pé ẹ ti fàbòsí kún. Ẹ rí pé ẹ ti fàbòsí kún. Read my lips. No matter the more tẹ ṣe ń rò wípé ẹ wà successful, the more tẹ fi ń rotten, the more táyé yín ń bàjẹ́, the more tó fi ń pin fún yín. Ṣé wá rí tó bá ti wá ń tán fún yàn, Right èèyàn ni kéèyàn jàporó. Right èèyàn ni kéèyàn jàporó. Téèyàn bá wá ń jàporó lọ́wọ́, kò mean wípé kò tí ì tán fún yàn yẹn. Ẹ ó ń jàporó náà ni, ó ti padà tán fún un. Ó kàn máa máa jàporó náà ni títí títí tó máa fi dé wẹ́lò. Ẹ continue. Gbogbo ẹ̀yin alábòsí, gbogbo yín láàrin yín o. Kẹ́ ẹ fàbòsí kún, kẹ́ ẹ fọ̀tẹ̀ kún, kẹ́ ẹ fi tẹ̀m̀bẹ̀lẹ̀ kún kún. Gbogbo yín pátápátá là ń rí. Gbogbo ohun tẹ́ ẹ̀ ń ṣe pátápátá là ń wò. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe là ń kọ sílẹ̀. Ìgbà tí ẹ̀san ẹ̀ bá máa dé, àwa ò kì í dàbí àwọn mùsùlùmí, àwọn wèrè ẹlẹ́sìn ìmọ̀le tó ń sọ wípé Allah Allah ti fara ẹ̀ hàn. Allah kankan ò wá ní sọ̀kalẹ̀ wá ṣe anything fún anybody. And as it is, Mecca ni Allah ń gbé.
Bọ́lọ́run Olódùmarè ṣe wà ní ilẹ̀ káàárọ̀ òjìrè, àwa ò ní dúró de Ọlọ́run Olódùmarè. Àwa la máa dájọ́ yẹn. Mi ò rí sọ jù báyìí lọ. Ìṣẹ̀ṣe làgbà. Ó dìgbà.